Sórí ètò Miliki Express, gbogbo ibi tó ń wò mí nínú ilé, mo lérò pé ń bá mi fọkàn bá ètò lọ. Fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú mi, ìdí tí mo fi gbé Aquila coconut oil àti Aquila Doctor wá léni kò ju wípé fún ìlera ọ̀pọ̀lọpọ̀, àti wípé ọ̀pọ̀lọpọ̀ làwọn tó máa ń pè mí pé à ẹ ẹ pásọ̀ wo làwọn lè lọ bá kó gbàdúrà fún wọn, àwọn fẹ́ lóyún, àwọn fẹ́ bímọ. Ká má parọ́ tanra wa jẹ, ọ̀tọ̀ ní àdúrà, ọ̀tọ̀ ní medical. Yes, kò sí èèyàn tó sọ pé kò sí miracle. Miracle wà bẹ́ẹ̀ téèyàn bá gbàdúrà, tó bá fi miracle, I mean, tó bá fi àwọn nǹkan tó yẹ kó ṣe tó fi tẹ̀lé àdúrà, máa ó tètè máa ń jẹ́ kí àdúrà gbà ni. Now, ibi tá à ń lọ ládé yìí, ibi tá à ń lọ ládé yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà kán farabalẹ̀, kán fi bá mi máa bá ètò yìí lọ, nítorí pé mo fẹ́ ká sọ̀rọ̀ bí Aquila ṣe lè ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ láti bímọ, torí ìpè tí mò ń gbà lórí ẹ̀ kì í ṣe kékeré, bó ṣe lè ràn wọ́n lọ́wọ́, àtọkùnrin àtobìnrin. Ìyá mi, kó tó di pé dókítà sọ̀rọ̀, ǹjẹ́ ó ní nǹkan tó fẹ́ sọ ní ṣókí? Torí mo fẹ́ gba àkókò dókítà dáadáa.
Ah, ó dáa, nǹkan tá a ṣe gbé dókítà wa náà nìyẹn. Látijọ́ ìyá ti ń sọ, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn medical.
Ok, dókítà, ẹ gbọ́ ìbéèrè tí mo jù sí orí afẹ́fẹ́ fún àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ náà ti ń pè mí, náà ń béèrè lọ́wọ́ mi pé ẹ báwo ni ọmọ bíbí, báwo ló ṣe lè wọlé láàárín lọ́kọ láya, àti wípé mo mọ̀ pé Ọlọ́run ló ṣe é, but there's some things that are not tẹ́ pé nutrient yẹ ò pé ní nǹkan ọmọkùnrin. Tí nutrient ò bá ti pé, kò lè dọmọ. Obìnrin náà, tí egg ẹ̀ tí ò bá ti ṣe dáadáa, gbogbo wa la mọ̀ pé kò lè dọmọ. Now, kí ni àwọn nǹkan tí àwọn ìgbésẹ̀ tí àwọn èèyàn lè gbé táwọn náà fi di ọlọ́mọ láyé? Wọ́n gbàdúrà o, wọ́n bọ́ Ọlọ́run sọ̀rọ̀ o, but kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kán gbé tó máa fi dọlọ́mọ láyé?
Ṣe rí bí wọ́n ṣe máa ń sọ fún àwọn patient tá a máa ní, very soon a máa dé stage in country pé anybody tó fẹ́ fẹ́ ọkọ or tó bá fẹ́ fẹ́yàwó, mo máa ní láti ṣe kí wọ́n ń pè ní preconception testing. Wọ́n láti test ara wọn, because èyí tá à ń ṣe these days ni pé kẹ́ tó fẹ́ra yín, wọ́n sọ pé kẹ́ lọ ṣe HIV, hepatitis, kíní. Àti dé stage pé very soon a máa advice pé kọ́ máa ṣe preconception testing, fertility testing. Now, to answer the question, bẹ́ẹ̀ ṣe rí, àwọn òyìnbó máa ń sọ pé it takes two to tango.
Tango.
It takes two people. So bí ọkùnrin ṣe ní problem ni obìnrin náà ṣe ní problem.
Obìnrin náà máa ń blame jù.
Obìnrin náà máa yí sí society ọ̀nà pé àwọn òyìnbó máa ń sọ pé Africans are chauvinistic, as in wọ́n like ọkùnrin ju obìnrin lọ. Gbogbo blame lórí obìnrin ló máa ń fi. Iṣẹ́ tó ọmọdé bá ṣe dáadáa ní school, wọ́n máa sọ pé, "Ah, ọmọ daddy ni."
Ọmọ bàbá ẹ̀ ni.
But tó bá misbehave or tó bá fail in class, wọ́n máa sọ pé
Ṣọ́ra ọmọ ẹ, ọmọ ẹ.
So bá ṣe ń sọ, it takes two to tango. Bí ọkùnrin ṣe ní problem ni obìnrin ṣe ní problem, only that because ara obìnrin ó tóbi bákan, bá ṣe máa explain the womb, ó ní many parts, ní problem ó fi pọ̀ sí. But mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọkùnrin. Ọkùnrin lè ní low sperm count or no sperm at all. Without sperm, sperm ó dàbí seeds. You want to plant something on a fertile ground, o ní sperm, the seed is not complete, it can't come out. So the problem with the man can either be low sperm count, ó lè jẹ́ sexual performance, ó lè erectile dysfunction, premature ejaculation. Even premature ejaculation die in sense pé at least ó máa ní sperm. Àwọn míì, kí ni tó máa ń jáde? Omi ni, just omi, pure omi. Then sometimes ẹ máa rí pé àwọn patient máa sọ pé àwọn wọn kì í ejaculate jáde, wọn kì í rí sperm jáde.
Wọ́n ti máa ń pè kan ní ẹ̀dà.
Yes, àwọn yẹn wọ́n ń pè ní retrograde ejaculation. Ó máa lọ sí bladder, ó máa jáde àti tọ̀ later. Bẹ́ẹ̀ ṣe rí nǹkan ọkùnrin yẹn, sometimes ó lè wà complete, sometimes kò ní wà complete.
But ẹlòmíì tẹ́ pé tiẹ̀ ti complete rí, ó lè má complete mọ́.
Ó lè máa kàn, maybe infection, ó ti jayé, ó ti mọtí. Àwọn míì wọ́n máa mọtí, wọn kì í jẹun, so at the end wọn kì í ṣe exercise. At the end ẹ máa rí pé quality, bí ẹyin ṣe ní quality iṣẹ́ tẹ́ bá láwọn adìẹ, ẹ máa rí àwọn ẹyin tí àwọn adìẹ máa ń lé, ẹ máa rí pé eléyìí quality eléyìí dájú eléyìí, ẹ máa rí ṣe shell eléyìí. Same thing obìnrin náà, obìnrin náà lẹ́yìn. Only that every month, every month, every month, lóṣù lóṣù ni ẹyin obìnrin máa ń jáde. Ìyẹn ló máa di ọmọ tó bá wà fertilized. Ẹ máa rí àwọn obìnrin míì, wọ́n ní lè release ẹyin lóṣù lóṣù. Ẹ máa wá rí i pé wọ́n lè lóyún, because without the egg there cannot be fertilization. So man yẹn máa da nǹkan ẹ̀ sínú woman yẹn, but wọ́n ní rí any result. Ó dàbí kí èèyàn wa mọ́tò wọ filling station, kò sí fuel.
It could be get very bad. Ó lè dìjà, ó lè cause divorce. So at the end of the day, anything can go wrong in that circle. Àwọn míì, ẹ máa rí pé àwọn obìnrin míì, wọ́n ní fibroid, àwọn míì tún ní tubal blockage, yẹn ló ń pè fallopian blockage. Tí fallopian tube bá wà blocked, kò sẹ́ni tó máa ṣẹlẹ̀, nǹkan ọkùnrin yẹn kò lè wọlé, kò lè lọ sí ibi tẹ́yìn wà, because tí ẹ̀yìn yẹn bá wà release, ó máa dúró síbì kan waiting for the sperm to come or nǹkan ọkùnrin yẹn. Tí yẹn bá débẹ̀ lọ́ máa wà fertilize, ó máa wá sílẹ̀, ó máa wá sí womb láti implant. So anything ó lè go wrong, but the good news ni pé.
Ẹ ti jẹ research yóò bọ̀dá yìí.
The good thing.
Ẹ ṣe ń sọ orí mi kàn ṣiṣẹ́ bí ọwọ́ agbọ́n níbi dókítà fara mi, ẹ ti jẹ research yóò.
Àwọn míì, àwọn obìnrin míì, inú womb wọn kò wà thick enough, so ẹyin yẹn tó bá wà fertilized kò lè implant dáadáa. So máa rí pé àwọn ẹran máa ń ní very early miscarriage, yẹn ló ń pè ní early miscarriage. Kẹ́ tó mọ̀, ó ti ń oṣù 3, 2 sí 3, ó ti bọ́lẹ̀.
Ẹ jẹ́ kí mo ní ìbéèrè tí mo fẹ́ sáré béèrè lọ́wọ́ kó bá lè yé gbogbo àwọn tí wọ́n ń wò mí nínú ilé. Ẹlòmíì ń wojú Ọlọ́run fún ọmọ, wọ́n dẹ̀ ní Aquila ńlé, wọ́n á máa lò ó bọ́n. Mo mọ̀ pé téèyàn ò bá lò ó bó ṣe yẹ kó lò ó ń gbà míì, ó lè má ṣe nǹkan tó yẹ kó ṣe. Náà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, àtọkọ àti ìyàwó, ṣé ó yẹ kọ́kọ́ kọ́ wá rí yín ni, kán pè yín, kán book appointment, kán rí yín kó tó di pé ǹjẹ́ ó ní àwọn àyẹ̀wò kankan tẹ́ ẹ máa ṣe fún wọn, tẹ́ ẹ máa fi lè sọ level tó máa lò fún wọn?
Tó bá wá, tó bá ti book appointment, a máa ṣe necessary test tó ń ṣe ní every other place ni, láti wá ìdí, láti wá problem, láti wá nǹkan tó ń fa wàhálà, either on the male side or on the female side, láti wá problem. Tá bá ti rí problem la máa mọ nǹkan la máa sọ. Yes, definitely a máa ṣe test. Tá bá ti ṣe test, a máa mọ nǹkan tá a máa ṣe, but a ní other things tá a lè lò. In short, tí problem bá wà, we be able to advise you better, we be able to add one or more two things, but definitely wọ́n máa lo oil.
Oil ó máa lò sí.
Oil ó jẹ́ gẹ́gẹ́ bí kí àwọn òyìnbó máa ń pè adjuvant, add on ni, but in some cases wọ́n máa wà the most important thing dem máa lò. In short, that might be the only thing, but although a máa ṣe one or two other things.
Wàhálà, mo fojú di kíní àkú, mo fojú di Aquila gangan o. Now, mo gbọ́ pé Aquila clinic wà lẹ́kọ̀ọ́ bí ó lè wà nílùú Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ok, gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Àbújá, gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Èkó, ẹ pè wọ́n, ẹ pè wọ́n, wọ́n wá solution sọ̀rọ̀ yẹn. Ìyá mi, kí lẹ kó ohun látẹ̀kan, dókítà? Kí lẹ rí sọ sí gbogbo ọ̀rọ̀ tó ti wà nílẹ̀ àbí?
Èmi náà ń fetí kọ́ gbogbo ẹ̀ ni, nítorí ojoojúmọ́ ni mò ń gba ìpè: kí ni ká ti ṣe, tèmi rí báyìí, tèmi ò rí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé dókítà ti wà tó gbogbo ìbéèrè wa, dókítà máa dáhùn ẹ̀. Gbogbo ẹ̀yin tí nǹkan oṣù yín ò ṣe déédéé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wojú Olúwa, tẹ́ ẹ̀ mọ̀ kí ló fà á gan, àbí ṣọ́kọ ni, ṣéyàwó ni, kò ń ṣe problem.
Nìkan àtọkùnrin nǹkan tí
Èmi ò tiẹ̀ wá fẹ́ ká sọ pé fault ẹni báyìí ni fault, ó wá bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n solution ti wà. Ẹ jẹ́ ká pe Aquila doctor, ká mọ ìdí tí ìdíwọ́ fi wà nídìí lórí ọmọ bíbí. Ẹ má jẹ́ ká kàn jókòó lásán lẹ́ni ní ọdún 2016 yìí, pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo 200 children.
Bẹ́ẹ̀ ni.
Àbí 500?
Aquila children.
500.
I need Aquila children.
500.
500. 1,000.
Okay, 1,000. Doctor, deal.
1,000.
Aquila. Yeah.
Ẹ bá doctor, ẹ bá mi fún wọn.
Doctor, ẹ bá papọ̀. Okay, 1,000 children.
1,000 children. Bẹ́ẹ̀ ni.
Okay, now.
Mo fẹ́ sọ nǹkan kan.
Okay.
Mo fẹ́ sọ fún gbogbo àwọn tó wà nílé. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Láti ìbẹ̀rẹ̀ láti sọ fún yín wípé Ọlọ́run ló dá Aquila yìí sílẹ̀ o. Iṣẹ́ tí a fẹ́ fi yin Ọlọ́run lọ́dún yìí ni àwọn ọmọ tó máa wáyé lọ́dún yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jókòó lásán, ẹ má jẹ́ kó rẹ̀ yẹn. Mo ti lọ sí, mo ti ẹ try eléyìí, ó dẹ̀ máa ṣiṣẹ́ fún wa Lágbára Ọlọ́run.
Ok, ẹ sọ fún mi. Now tẹ́ ti gbé Aquila doctor wá, kò ní ìdí distributor mọ́ àbí?
Ah, I need the distributor.
Mo ní kí n béèrè ní bóyá.
Àti Lára, I need the distributor, nítorí kí ni, èèyàn kan ni mí, mi ò lè dé gbogbo ibi, gbogbo àwọn tó ti dáwọ́ pọ̀ mọ́ mi. Mo dúpẹ́ o, àtúnṣe nídìí alágbàtà káàkiri.
Gbogbo ẹ̀yin tèmi nínú ilé, nọ́mbà ìlú kọ̀ọ̀kan, nọ́mbà Àkúrẹ́, nọ́mbà Adó, nọ́mbà Bayelsa, nọ́mbà Yenagoa, nọ́mbà ìlú kọ̀ọ̀kan pátápátá òun ló ń lọ.
Lójú amóhùnmáwòrán yín yẹn, ẹ̀kọ́ ti ìlú yín bẹ̀. Tẹ́ bá fẹ́ wá darapọ̀ pẹ̀lú Aquila coconut oil, ṣé rí nọ́mbà dókítà wà lọ́wọ́ mi ò yín fún yín. Now, ẹ bá mú bírò àti pépà ní ìsìn, ẹ̀kọ́ nọ́mbà Aquila lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ti lè pè ló látòrí dì sí 081
75 91 91 91.
Aquila màmá ẹja pàkó, ẹja pé nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí.
081 75 91 91 91.
Ó wà ní nọ́mbà 11 Ọláolúwa Gbọ́tikúyọ̀.
Ọláolúwa Street. ní Agbọ́tikúyọ̀.
Ọláolúwa Street. Ṣé mo dúpẹ́, ẹ ṣé. Ẹ nọ́mbà wọn nìyẹn, àdírẹ́sì wọn náà dẹ̀ nìyẹn.
Wọ́n wọ́n send wa ní WhatsApp.
Ok, wọ́n ní àwọn wà lórí WhatsApp o, kẹ́ bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ náà. Nọ́mbà tí ẹ máa pe dókítà sí rèé. Bẹ́ẹ̀ ni, nọ́mbà dókítà Aquila, wọ́n wà nílùú Àbújá, clinic wọn wà l'Àbújá, ó wà l'Ékòó. Wọ́n ní ẹ máa pè tẹ́ máa fi book appointment pẹ̀lú wọn ni o. Nọ́mbà Aquila doctor rèé: 07057380555. Lẹ́ẹ̀kan sí, 07057380555. Wọ́n wà lórí WhatsApp náà. Aquila ní kí n sọ fún yín pé Aquila coconut oil ló ń ṣiṣẹ́ fún sickle cell, àwọn tó jẹ́ SS, àwọn tó ní hormone imbalance.
Hormone imbalance,
Ok, quick one, àwọn tó fẹ́ràn, àwọn tó jẹ́ SS, AS, AS méjì kọ́, wọ́n lè máa lo Aquila náà, àbí?
Bẹ́ẹ̀ ni.
Torí mo ní àwọn kan tó ṣègbéyàwó ní last week Saturday. Anyway, màmá sọ fún wọn lórí fóònù. Ok, à ń lọlé náà nìyẹn, ìyá mi, àbí? Ẹ bá ń dágbére fáwọn aráalé ẹ, dágbére, dágbére, dágbére.
Ẹ ṣé o tí ẹ ti ń gbọ́ wa látẹ̀ǹkan.
Ẹ ṣé o.
Ọdún yìí á tura fún wa o.
Àmín, dókítà.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin tẹ́ wà ní akí.
Wọn ṣubú tẹ̀ kí wọ́n bọ́ pẹ̀lú. Ẹ bá ń dágbére jàre.
Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ wà nílé. 2016 ta fẹ́ wọ̀ yìí, Ọlọ́run máa ṣe ìyanu àná, máa rí miracle tó pọ̀ lágbára Jésù.
Àmín, àmín o.
Gbogbo ẹ̀yin tèmi nínú ilé, ọdún tuntun la wà yìí, àsìkò ti tó kẹsẹ̀ polówó ọjà yín, kẹ́ súnmọ́ Orísun tẹlifíṣọ̀n, ẹ súnmọ́ wa káwa náà súnmọ́ yín, kájọ bugbájẹ. Ẹ̀yin náà mọ̀, gbogbo àwọn tó bá ti súnmọ́ wa pátápátá, ẹ kò sí ni wọn kábàámọ̀. Ṣé ẹ wá rí kí n tó wá jẹ́ kẹ́ ẹ máa lọ lórí ètò, àwa náà ká ba lè mọ̀ wípé a appreciate yín o, pé ẹ ti ẹ̀ wá sí orí Orísun, ẹ wá sí orí Miliki Express Sunday pẹ̀lú Lára Olúbọ̀. Dókítà, ẹ̀mí ẹ máa mú eléyìí padà lọ sí ìlú Àbújá.
Ẹ ṣé mọ́.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Orísun tẹlifíṣọ̀n pé Orísun tẹlifíṣọ̀n ṣé o, wọ́n kú àdúrótì. Ìyá mi Àkúlà, Àkúlà lè mí ní fún yín tó ẹ̀yin náà ẹ gbà, ẹ máa bá mẹ́lẹ̀ lọ sí Agbọ́tikúyọ̀.
Mo ṣe oríire o.
Bá mi sọ fáwọn ará Agbọ́tikúyọ̀ pé tó ẹ wá sí orí Miliki Express yìí o.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé
Gbogbo ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nínú ilé, gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, ẹ fẹ́ wo ṣe wa lọ́lọ́kan òjọ̀kan lórí YouTube, a wà ní www.youtube.com/orisuntv. Lórí Facebook ńkọ́, www.facebook.com/orisuntv, Instagram @orisuntv, Twitter @orisuntv. Miliki Express on Sunday with Lara Olúbọ̀ wà lórí Facebook. Ẹ̀yin ẹ bá mi sọ̀rọ̀, màá jẹ́ yín fún ìpolówó ọjà. Ẹ jọ̀ọ́, fún ìpolówó ọjà, ẹ̀yin ẹ pè mí sí 07086562208. Lẹ́ẹ̀kan sí, 07086562208. Aquila Doctor wà lórí WhatsApp, Aquila coconut oil wọ́n wà lórí WhatsApp. Káfíńrẹ́ pàdé gbogbo ẹ̀yin tèmi nínú ilé lọ́sẹ̀ tó ń bọ̀. A ò ní ṣubú dànù o. Ọdún yẹn á jẹ́ ọdún àyè gbogbo wa. Ó dàbọ̀.